That values life.
Check it. Mic check 1 2 1 2. Your boy Big Teasy represent 160 family. I'm a bush in law, UK, Nigeria, worldwide. You know what I'm saying? I'm chilling with DJ Ali. Wọ́n fẹnu ṣe ládùúgbò tí mo ti wà o. Ẹ lọ yọ bọ́tì tí yóò rárá. Wọ́n fẹnu ṣe lérí àti mo ti ń bọ̀ bí tram this time. You will get burn, burn, burn. Yeah, DJ Ali, Big Teasy. Ṣé àwọn bó ṣe ń lọ? Shout out to everyone, east, west, south, north. DJ Ali, Big Teasy.
I am make we ricotta, ricotta, Mama Africa, ricotta, eh. Make we dance, yeah. What's up, everybody? This is your boy Bam, and we are back.
And you're listening to AYO Radio. Keep listening.
Nice one, Baba. Thank you so much for coming.
Ladies and gentlemen, may I have your attention, please?
It's the Breakfast Show. It's the Breakfast Show. It's the Breakfast Show. Starting your day the right way.
Remix. Music.
Ladies and gentlemen, start your day the right way with The Breakfast Show, AYO Radio.
Simply the best. Energy. Technology. Good morning.
Aha! Magazine Gbẹ̀du nìyẹn jọ. Ó ti balẹ̀ kú díẹ̀ sílẹ̀ Nàìjíríà. Magazine tó sọ nípa ìgbésí ayé àwọn òṣèré, akọrin lóríṣiríṣi àtàwọn aláfẹ́ ènìyàn láwùjọ wa nílẹ̀ yìí àtòkèkùn. Ẹ̀rà ẹ̀ka kẹ́gbádùn ẹ̀. Ẹ̀yẹ̀ wà wòran inú Gbẹ̀du magazine bó ṣe rí clean clean attractive lówó tí ò ga lára fún ayẹyẹ ìṣẹ̀lẹ̀, ìgbéyàwó, ìsọmọlórúkọ, ayẹyẹ ọjọ́ bí, ìpolówó ọjà. Gbẹ̀du magazine ni ẹ ké sí o. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nípa ìtàn ìgbésí ayé màmá wa, ìyá àdúrà Esther Abímbọ́lá Àjàyí, ìtàn Pàkásùn, King Sunny Adé, àtògbé náà gbẹ̀yìn o. Ẹ̀yẹ.
Yes, good afternoon. Welcome to AYO Radio. Ladies and gentlemen, we present to you the news on the hour. This is AYO Radio Breaking News. Ladies and gentlemen, enjoy.
Good afternoon. This is news at 2 on AYO Radio London, UK and Nigeria. I am Timothy Adebesin. First, the headlines. UK sends caution message to people traveling to Sri Lanka. Former US Vice President Joe Biden has declared his presidential ambition. Protests hit Imo Polytechnic. Kogi judiciary suspends 4-month strike. And in sports, Sheffield Football Club returns to the Premier League after 12-year absence. The Nigerian Flying Eagles have arrived Germany in preparation for the Under-20 World Cup. And now the news in detail. The UK is advising people who plan to travel to Sri Lanka to suspend the journey except if such journey is essential. The Foreign Office says terrorists are very likely to try to carry out sudden attacks there, including in places visited by foreigners. 8 Britons were among those killed by suicide bombers at churches and luxury hotels in the Sri Lanka capital Colombo, Negombo, and Batticaloa. It also gathered that more than 500 people were injured. According to a source, the UK government is now talking to the travel industry about helping the 8,000 British tourists believed to be in Sri Lanka if they decide they want to cut short their visits. Former US Vice President Joe Biden has declared a presidential bid, putting an end to months of speculation.
In a video announcement, Mr. Biden argued that the core values of the nation was at stake. The 76-year-old is up against 19 other hopefuls. They include Senators Elizabeth Warren, Kamala Harris, and Bernie Sanders. Hundreds of protesters today have blocked the entrance to the Imo State Polytechnic, Umuagwo in Ohaji Egbema local government area of Imo State. A source gathered that the protest kicked off at about 8:58 a.m. at the front of the institution's gate. At the time of protest, students as well as staff of the institution could not have access into the school because of the gate, which was locked. Their reason, according to the protesters, was to express their disapproval of the announcement of the relocation of the institution to Ehime Mbano local government area of the state. The Kogi State Judiciary has suspended a 4-month-long strike. The suspension of the strike, according to a statement signed by the Kogi State Chairman, Judiciary Staff Union of Nigeria, JUSUN, Comrade Emmanuel Waniko, and Secretary Comrade Sule Suberu Sunday evening, will take effect from Monday, 29 April 2019. The judiciary workers in the state had on 11th December 2018 embarked on an indefinite strike following a disagreement between the management and the executive arm of the Kogi State government on proposed screening to audit its workforce. And in sports, Sheffield United have been promoted to the Premier League as a result of Leeds' draw with Aston Villa on Sunday. The club has been absent for 12 years, and the coach said he's hopeful that the club will do well this season. Nigeria's Flying Eagles have arrived Germany in preparation for the World Under-20 World Cup. The Flying Eagles have arrived in Bad Koigen in Munich in Germany for a 3-week intensive FIFA Under-20 World Cup finals in Poland. And that's the news at 2 on AYO Radio London, UK and Nigeria. Do have a pleasant day ahead. I remain Timothy Adebesin.
Ọ̀pákùtẹ̀ lórílẹ̀‐èdè lètò ẹ̀kọ́ jẹ́ olófàá tá a fi gbẹ́tò kan ètò kan tí yóò mọ yànnàná ọ̀rọ̀ lórí ètò ẹ̀kọ́ jáde, ìyẹn lórí AYOUK Radio lágbo ẹ̀kọ́. Bọ̀tún yọ kò sí yọ, kárí ilé kárí oko lètò lágbo ẹ̀kọ́ jẹ́. Abala àkọ́kọ́ níbi tá a ti máa fúnra wa láwọn ìròyìn tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo campuses tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbájọ ọwọ́ la kúkú fi sọ̀yà. Abala kejì láti jọ mọ́ gbé ètò ẹ̀kọ́ lágbára, tá a sì jọ máa mú kókó ọ̀rọ̀ kan gbéyẹ̀wò tẹ́yìn náà sì máa bá wa dá sí i. Ẹ má bù ṣe gàdà, ẹ má bù ṣe gèdè, ẹ pàdé atọ́kùn ètò Ọ̀làdìpúpọ̀ Àbíọ́dún Abẹ́là lórí AYOUK Radio lágbo ẹ̀kọ́, àjọ máa gbọ́ ni.
I'm talking DJ R, Lakers is the best journalist. Dropping the mixtape, man, I just picture this. Cracking the wheels of steel and you're overcoming it. Celebrating every day, this is how it lives. All those who trying to weigh you down no longer exist. They try to knock you out, but they hand up kicking buckets. Yeah, that's 'cause you're the best of it. Shout out to DJ Ali, journalist. Let's wish, that's what's up.
Bómi bá balẹ̀ á nípa, òjò balẹ̀ tá ṣàràṣàrà. Ha! Political Corner, kọ́lọ́fín òṣèlú dé níkànnì AYO Radio UK tí ó kalẹ̀ sí United Kingdom nílùú London, tí ẹ̀ka rẹ̀ tún wà lórílẹ̀‐èdè Nàìjíríà, látẹnu Abdulrafiu Ismail Ọlálékan MC Vocal. Radio Marshal yín náà rèé, the super dynamic voice of the nation. MC Vocal yín náà tún ní ó tún ti dé pẹ̀lú kọ́lọ́fín òṣèlú ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ ní ìkànnì AYO Radio UK, the station with charisma. Ètò tí ò ṣe é má gbọ́ ni ẹ tún máa gbọ́ ní àkọ́tún látẹnu MC Vocal. Ẹ máa gbọ́.
Qdot lórúkọ mi.
Alọ́ba fresh arábàtà rí bí araba.
Ilẹ̀ mú tẹ́ ń kọ́ lura yín náà. Bókò lẹ́gbẹ́ fúnra yín mu. Ọmọ kékeré yẹn bá mi máa gé o. Ẹ̀yà máa ti kìyàn dá mi máa gé o.
Arábàtà rí bí araba. Iṣẹ́ ńlá lórí kéwú. Qdot elédè kéwú. Agége mo ti lọ sílé kéwú. Àdìgún náìsì lọ́rẹ́ béwú. Bá mi sọ̀rọ̀ lédè kéwú. Màláìka Qdot máa wí.
Àrídá sáré ọ̀fà kẹrí wújà. Kẹ́rí mọ̀ fà kẹ́rí tàǹkà kárí mọ̀ dá.
Ìrálé náà.
Olóde kéwú, Màlẹ́kà lọ́ba fresh. Qdot lórúkọ mi.
Mr DJ lámọ́lẹ̀.
Hey, DJ Ali, Number one DJ in London representing Nigeria. Number one DJ in the whole world. The best DJ is DJ Holly. If you don't have him, then you got nothing. Give it up for DJ Holly! Yeah.
Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko. Èmi olólùfẹ́ yín ló wà bí Okùnadé Olú.